Aláròye máa wí o.
Ìwọ́de ìfẹ̀hónúhàn Ààrẹ Tinubu ṣèpàdé pẹ̀lú àwọn ọ̀gá elétò ààbò orílẹ̀‐èdè yìí. Àwọn àgbà bò wọ́n ní kójú má ríbi, gbogbo ara lóògùn rẹ̀. Èyí ló dífá fún bí olórí orílẹ̀‐èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ṣe tètè ṣèpàdé pàjáwìrì kan pẹ̀lú àwọn ọ̀gá elétò ààbò orílẹ̀‐èdè yìí nílùú Àbújá tí í ṣe olú ìlú ilé wa. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 5 oṣù kẹjọ ọdún yìí ní ìpàdé pàtàkì ọ̀hún wáyé. Aláròye gbọ́ pé kókó ìpàdé pàtàkì ọ̀hún ni ọ̀nà tó máa gbé gbà láti fòpin sí ìwọ́de ìfẹ̀hónúhàn táwọn èèyàn orílẹ̀‐èdè yìí ń ṣe láti Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 1 oṣù kẹjọ ọdún yìí, èyí tí wọ́n láwọn fi ń sọ fún ìjọba àpapọ̀ pé ìlú le. Ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 4 oṣù kẹjọ ọdún 2024 yìí ni Ààrẹ Tinubu bá gbogbo ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà sọ̀rọ̀ tútù nípa ìwọ́de ìfẹ̀hónúhàn tí wọ́n ń ṣe, tó sì rọ̀ wọ́n pé kí wọ́n dáwọ́ rẹ̀ dúró ní kíá, nítorí pé gbogbo ẹ̀dùn ọkàn wọn pátá lòun ti gbọ́, tóun sì máa tóó wá ojútùú sí i. Ṣùgbọ́n pẹ̀lú bí Ààrẹ Tinubu ti báwọn aráàlú sọ̀rọ̀ lórí ìwọ́de ìta gbangba náà, àwọn aráàlú kọ etí ikún sí ẹ̀bẹ̀ rẹ̀, wọ́n sọ pé àpò ara rẹ̀ ló ń sọ ọ́ sí. Lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí ni wọ́n tún bẹ̀rẹ̀ ìwọ́de ìfẹ̀hónúhàn wọn láti ìpínlẹ̀ kọ̀ọ̀kan lókè ọ̀yà lọ́hùn-ún. Ìwọ́de náà lè débìí pé ṣe ni àwọn gómìnà ìpínlẹ̀ kọ̀ọ̀kan lókè ọ̀yà yìí ń kéde òfin kónílégbélé láwọn ìjọba ìbílẹ̀ tí wàhálà ti ń ṣẹlẹ̀ níbẹ̀ báyìí. Pẹ̀lú ohun tó ń lọ lórílẹ̀‐èdè yìí táwọn aráàlú fàáké kọ́rí pé àwọn kò gbọ́rọ̀ sí Ààrẹ Tinubu lẹ́nu mọ́, ló mú kí Ààrẹ Tinubu sáré pèpàdé pàtàkì kan láàrin òun àtàwọn ọ̀gá elétò ààbò orílẹ̀‐èdè yìí. Ọ̀gágun Musa Christopher ló ṣáájú ikọ̀ àwọn ológun gbogbo tí wọ́n wà níbi ìpàdé pàtàkì náà. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.